Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and please don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate every single one of you. Thank you guys for joining me. I really appreciate you once again. Really, like, I really, really appreciate you once again. Thank you once again. And don't forget to patronize your baby girl. Come and buy your wig, yo. Come and buy your wig, yo. Buy five and get one free. Mo ń ṣe promo fẹ́yìn tèmi. Ẹ ra wig márùn kẹ́ gbẹ̀yọ̀ kan lọ́fẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tèmi gangan ni o. Àwọn èèyàn dẹ̀ ti ń kó ní wholesale gidi gan ni. Àwọn èèyàn ń kó ní rush rush, like in wholesales. I have wholesales for people abroad that want to sell wholesales. Like, I have wholesales as well. Honestly speaking, gbogbo àwọn tó ti rajà, tó ti rarun lọ́wọ́ mi, they all come back to buy more because èmi o, I don't, you all know me, Arewa now. You all know me. I don't bring you what me I cannot use or I cannot take. Honestly speaking, I do not, because my name is very, very important to me. Thank you once again. Thank you once again. Thank you. Don't forget to support your baby girl, to empower me. I need your help. I need your help. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹni tó bá lè yá mi lówó kí n fi ṣe business, mi ò mind you. Ẹ ṣé o. Thank you once again, guys. And like I said, my gadget that I use for work has a for that's why I've been sege sege. I've been doing sege sege. If you want to help me with that, please. You, nothing is too small as well. You know I don't beg for anything or ask for anything. It's once in a while, which I can do. Àbí ṣe rò pé ó yí sí ni kì í máa ṣe gbéborùn fún yín? Ṣé ẹ appreciate mi ni? Ṣé ó yẹ kí n máa bẹ̀rẹ̀ kẹ́ tó appreciate mi? Ẹ̀yin lẹ́mọ̀. Anyway, thank you once again, guys. Let's get into today's gist yo. Ẹ já bọ́ sí today gist yo. Thank you once again. Mo kí sìn yín ni o. Ẹ má rò pé bí inú mi dùn yàtọ̀ bí mo jẹ lóto yín jẹjẹ lóto ₦1 mi ti wàláì ₦1 ò sí lọ́wọ́ yín tí jẹun bẹ́ẹ̀ ṣe rí mi bí gàrí máa mú bá Ọlọ́run ṣàánú fún mi. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big woman hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá tẹ́ Tẹ́ bá pè lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tó ń beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product, this is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ń ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá rarun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé ah ah, èló ló rarun ẹ̀ yìí? Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bolẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Quickly on this gbebohun, gbebohun quickly. So Lumini, we all know that Iya Atade recently celebrated her 31st birthday. Even though there are some people that are saying that she's older than that. Kokomi, at least 30, well, àbúrò ẹ̀ tó tẹ̀lé yẹn máa ti wà bẹ́ẹ̀ 28 or 27. Ìyẹn tẹ̀sí bímọ mẹ́ta náà anyway. Sí mi nìkan ni ò tí bímọ. Ìyẹn kọ́ ló tiẹ̀ kàn mí náà. We all know that she celebrated her birthday and I've not even greeted her. Ìyá Àtàdé ńlẹ̀ o, happy birthday to you o, long life and prosperity lágbára Olódùmarè o. Wàá rí tajé ṣe, wàá rí jẹ, wàá rí mu, wàá rí ná, wàá rí lò, wàá jẹ lájẹ ṣẹ́kùn o. Bí o ṣe bí kábíyèsí ṣe gbé ẹ sí òkè tó jẹ́ ká àgbáńlá ayé mọ̀ ẹ́, ò ní tẹ́ o. Bó ṣe fi sílẹ̀ o, ò ní tẹ́ o. Ìyẹn tó o bá rí orí adé fín, tó o bá rí orí adé fín, tó o bá dẹ̀ appreciate pé kábíyèsí gangan ló gbé ẹ dìde, àwọn àtàwọn ẹbí ẹ nígbà tẹ́ ẹ nídìí assistant, ìgbà tó nídìí wọn gan, tán fẹ́ tán náà fẹ́ fẹ́ gan, ẹ ní accommodation problem, kábíyèsí was there for you. So if you are bad mouthing kábíyèsí for including everything that he has done for you, even the husband they say that you are marrying currently is met through in the palace. Anyway, congratulations, happy birthday. Kí ló fa àròyé gbogbo ọjọ́ tí mo rò ká lọ gan? Happy birthday o, ìyá Àtàdé ní káwọ́, happy birthday. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now, Lumini the tailor àbí designer, whatever, Is saying, first of all, introduction, saying that Naomi Ìyá Tadenikawo is doing introduction, which is a very good thing because I wish her well. Baba has moved on látọdún wo sọdún wo. Bàbá ti move on. Wọ́n bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ ni màá fẹ́ kú. Bàbá ní kíni kí ló fẹ́ fi ṣe? Ó dàárọ̀, ó dàárọ̀ nìyẹn. Àwọn ọmọ Ilé Ifẹ̀ gan máa gégùn fún àwọn táwọn bá gbà padà, ẹni pé kò lẹ́kọ̀ọ́. Wọ́n ní kò ní ẹ̀kọ́, coming from ọmọ Ilé Ifẹ̀ nítòótọ́. Bí ọba wa bá gbà á padà, àwa á nígbà fún ọba wa torí pé kò ní ẹ̀kọ́, kò ní ẹ̀kọ́ sí àwa ọmọ Ilé Ifẹ̀, kò ní respect fún wa. Èèyàn kan, Ìyá Tadé ò ń ṣe èèyàn kan tó ní tó lẹ́kọ̀ọ́, torí ìgbà tó bọ́ social media, tó divorce ọkọ ẹ̀, tó kó gbogbo Ilé Ifẹ̀ náà mọ̀ pé o divorce gbogbo wa náà, ó lẹ́kọ̀ọ́ ní. Ọmọ tí kò lẹ́kọ̀ọ́ ló máa ń ṣe bẹ́ẹ̀. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ nìyẹn o. Àwọn tí wọ́n bá ní ẹ̀kọ́, tí wọ́n bá lẹ́kọ̀ọ́, àwọn ló máa ń wu irú ìwà yẹn. Ogun yẹn sọ bẹ́ẹ̀. Now moving on, kò ń ṣe èbú o, torí ẹ̀yin kan máa kọ̀ fò, ẹ̀kọ́ máa fò kiri, ẹ̀ máa fò káàkiri bí ẹyẹ, ẹ̀ máa fò kiri. Ẹni àbí ṣé ẹni tí ṣé ọmọlúwàbí tó lẹ́kọ̀ọ́, tó gbẹ̀kọ́, òun ló ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹni tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹni síbi tó ní pé òun bímọ sí o, tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹni tí ò lẹ́kọ̀ọ́, tí wọn ò kọ́ ló ń wú irú ìwà yẹn. Oh, say the truth and let the devil be ashamed. Ẹni tí ò lẹ́kọ̀ọ́, tí wọn kọ́ àbí kò dúró gbẹ̀kọ́, tí ò lẹ́kọ̀ọ́ whatsoever, òun ló ń wu irú ìwà yẹn. Take it or leave it. Take it or leave it. Kò ń sọ̀rọ̀ pé bí àyàn like àbí I'm not a fan. That's the basic truth of it. Ìwọ gan, deep down in yourself, you know that. Now moving on, it is in the past now, so let's leave it in the past. Lumini ṣáà gbé kiri wípé Naomi has done introduction on that her birthday day. So she did two events in one, her birthday and also introduction. According to the gbẹ́borun from Lumini o, the fashion designer àbí the designer of her clothes. Tó bá dẹ̀ ti wọ gbogbo àwọn aṣọ yẹn tán, ó máa ń dá padà fún Lumini ni. She's not paying money to sew those clothes o. Ìyẹn máa rán aṣọ, then she will wear it, yeah, do photo shoot so that other people will come and be sewing the clothes from Lumini. So gbogbo aṣọ tí Naomi máa ń wọ̀ yẹn, Lumini máa ń gbà padà o. Ó kàn fi ń bá polówó, model ni, ó ń fi bá polówó ni. Gbogbo aṣọ, all the clothes tí Naomi ń wọ̀ from Lumini, kò rà á, ó fi ń ṣe photo shoot, ó fi ń bá polówó ni. Ó fi ń bá polówó ni. Your prophetess has turned to an influencer. She's an influencer. So kò ra bí ló ti fẹ́ rówó ra gbogbo aṣọ náà, kò ra gbogbo aṣọ yẹn abẹ́rẹ́ lọ́rùn ẹ̀. Èyí tètè ya photo shoot ṣẹ́tìrì tó wọ̀ lọ síbòmí, kò sí nǹkan tó jọ. Lumini is using her as an influencer. If you don't know what influencer means, àbí ambassador, please go and look it up. And that does not mean it is not a bad thing. No, don't get me wrong, it is not a bad thing. Now we don't know the agreement. Maybe she's going to pay her, or tó bá ní òde tó fẹ́ lọ, ó lè wá gbaṣọ, gbaṣọ ńbẹ̀ kó wọ̀ tó kó lọ òde yẹn, kó dá padà. Whatever the agreement is, but I'm sure Ìyá Tade should use number 6 to collect money, even though she's going to model the cloth, do photo shoot and whatever, she is still supposed to collect money. In case you don't know, Ìyá Tade, you are supposed to collect money o. Now again, in the past, bá a ṣe gbọ́ Solo Makinde yìí o, lọ́ ní láti ibẹ̀ ní Lumini ló sọ, ló blow pé stylishly pé ó ṣe introduction with first of all introduction on her 31st birthday, bí i two events in a one, which is a very interesting thing, which I was happy for her, literally very happy for her. Ojú ti gbogbo ẹ̀yin fans tẹ́ sọ pé fans ẹ̀, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, tẹ́ máa máa wá rọ́ọ̀fù lẹ́nu, tẹ́ máa máa wá rọ́ọ̀fù tó yẹ pé ọpọlọ yín tó yẹ kán lọ, ó yẹ káwọn tó bí yín lọ́mọ, ó yẹ kán lọ gbé yín, kán lọ gbé yín, Irú àwọn oyún tíyàn máa ń ṣẹ́ dànù ní irú ẹ̀yin ọmọ yìí. Gbogbo ẹ̀yin, irú àwọn oyún tó máa ń ṣẹ́ dànù nìyí ní irú àwọn ẹ jẹ́ ṣé kí ni? Mi ò rò pé àwọn òbí yín wà láyé torí ó yẹ kán lọ ṣí ọpọlọ yín wò. Honestly speaking, ó yẹ kán lọ wo orí yín, kán lọ ṣí ọpọlọ yín, kán lọ ṣí wò. Ẹ̀yin aṣiwèrè yìí, mi ò dẹ̀ tí ì ráyè tí yín. Èní kọ́ lèmi àti ọjọ́ gbogbo àwọn ọ̀rọ̀ burúkú tẹ̀ ń sọ. I'm still gonna come out, come and debunk it one by one, one by one. Ṣebí you kúkú máa know, ṣebí you too know Arewa now. You know, if you do 10 10 shows, by the, I'm just gonna come analyse one one péré, and I one péré that I will analyse. Màá wo nǹkan tí máa sọ sí ẹ báyìí, ó máa sunkún, ó máa ju gbogbo. It will be more than all the 10 àbí the 20 videos that you have done. Just one analysis, just one answer from you, it will pass all the whole 20 videos that you do. If I just do one one analysis, you sef, you people know now. Just one of my video to you, you people, you will see them crying for weeks over it, crying for weeks over it. Bí mo ṣe máa ń fún yín jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn. Mi ò tí ì ráyè tí yín. I'm still gonna come for that. Lọ́ba ní little bird now told me and said, pẹ́pẹ́ sí o, ìyàwó kejì àbí ìyàwó kẹta ni wọ́n lọ ṣe ní ibẹ̀ o. Kódà pé ẹni náà gan-an, ìgbà tó wà palace ni wọ́n pàdé rẹ̀ bí ọ̀rẹ́ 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 ẹ̀ kábíyèsí. Mo ní èé o. A little bird told me Solomon Kinde ni o. Solomon Kinde ni amẹ̀bọ ni o. A little bird told me ni o. Wọ́n ní ẹni náà pé second wife pé àbí third wife gan. Mo ní àà, èwo tún ní second wife, third wife? Wọ́n ní torí pé ìkan náà àwọn ìyàwó ẹni náà, first wife ẹni náà, abroad nìyẹn wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀. So ìkan ló wà ní Naija. Nígbà tó wá ti wá fẹ́ prophetess ní ìsinyìí o, ó ti di òun ló ṣe sọ pé ìyàwó kejì, second wife àbí third wife. The one in the abroad is a valid wife now, so obviously it is the correct kini is third wife. Ṣó tán àbókùn? Ẹ̀yin tẹ́ ń sunkún pé somebody went to go and destroy her home, ìgbà kan àwo kan, òun ni favourite yín ti lẹ pé ẹni tó fẹ́ fẹ́ ẹni tó níyàwó ńlé, ọkọ ọlọ́kọ ló fẹ́ lọ fẹ́ báyìí, ẹni tó níyàwó ńlé ló fẹ́ lọ fẹ́. Ìyẹn favourite yín tẹ́ ń sunkún, tẹ́ ń ké, tẹ́ ń sunkún, tẹ́ ń ké, tí ìbànújẹ́ bà ayé yín jẹ́, tí ìbànújẹ́ bà ayé yín jẹ́, ìyá elédè Èkìtì included. Ìbànújẹ́ bà gbogbo yín jẹ́ láti òkè dé àtàgbà yín àtọmọdé yín, gbogbo yín tẹ́ bloggers ẹ̀ tẹ́ kóra yín jọ sórí YouTube. Mo mú látòrí àgbàlagbà yín, mi ò yọ sọ, mo sọ ni o, látòrí àwọn àgbàlagbà, because àgbà tí ò bá pọ́nra ẹ̀ lé, ọmọ kékeré á wọ́ ńlẹ̀ dànùdànù. Látòrí àgbà alẹ́ yín, látòrí àgbà àwọn àdàgbàdán, àwọn àdàgbàdẹ́gbàrúfù títí dé kékeré inú yín, ẹ pẹ̀lẹ́ o, tẹ́ ń sunkún kiri, tí ẹkún bá yín, tó bá ìṣòro ayé yín, tó bá gbèsè ayé yín, tẹ́ ń sunkún kiri. Wọ́n da ilé ẹ̀rú, ìgbà kan àwo kan, òun ti lọ dá ilé ẹlòmíì rú báyìí. Ọkọ ọlọ́kọ ló fẹ́ lọ fẹ́ o, ìyàwó kẹta ló fẹ́ lọ ṣe báyìí o, ọkọ ọlọ́kọ ló fẹ́ lọ fẹ́ o. Kó tó ṣe eléyìí gan sef gan, gbogbo àwọn tó yẹ pé wọ́n skibọ̀ rọ́ọ̀kì eléyìí, ìgbà tó ti kúrò ní palace tó ń skibọ̀ rọ́ọ̀kì, married man ní gbogbo wọn. Gbogbo àwọn tó ń skibọ̀ rọ́ọ̀kì, married man ní gbogbo wọn kó tó fẹ́ ilé ìyàwó kẹta. Ìyẹn favourite yín. Mo ń bọ̀, mi ò tí ì dé. Mo ń bọ̀, mi ò tí ì dé. Elítúbẹ, ẹ má bínú o, ẹ pẹ̀lẹ́, ẹ má, mo fọlọ́run, ẹ má bínú o. Gbéborun ni mò ń ṣe o, àbí kí ní àlẹ́ẹ̀jì, so that kórí yín má balẹ̀, kí orí yín bá lè wú dáadáa, kẹ́ bá lè rẹ́kún sùn dáadáa, kẹ́ ẹ sùn dáadáa. Ó fẹ́ lọ da ilé obìnrin rú. Gbogbo àwọn tó ń skibọ̀ rọ̀kì, àbá sọ pé òun ò skibọ̀ rọ̀kì ni, ó fẹ́ skibọ̀ rọ̀kì pa wọ́n, skibọ̀ rọ̀kì gidi gan. Gbogbo àwọn tó dẹ̀ skibọ̀ rọ̀kì rẹ̀kẹ̀rẹ̀, married man ní gbogbo wọn, ọkọ ọlọ́kọ ni wọ́n. Wọ́n ti ní ètò fẹ́ ṣe kíni, ìyàwó kẹta ló fẹ́ lọ ṣe ń bẹ̀, ló bá tán. Ìyẹn favourite yín. Mo ń bọ̀, mi ò tí ì dé. Ẹ lọ sunkún sí yẹn náà for now.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ ṣé, mo dúpẹ́ fún gbogbo ìfẹ́, ìdùnnú, ìfọkànbalẹ̀ tẹ́ ẹ ní lórí mi pé ẹ trust ọmọ yín Àgbo Ìbílẹ̀ Solution. Torí ẹni téèyàn ò bá rí tó bá send owó síyàn, ó trust ẹ ni. Torí a lot of scammers wà ní everywhere all over the world. Àwa gan wọ́n scam àwa gan. Kọ́lọ́run kó ṣàánú wa. Ah, mo dúpẹ́ pé ẹ trust wa. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ rí ọjà yẹn gbà in time. Ẹ dẹ̀ ní patience pẹ̀lú wa. Thank you very much. Mo fẹ́ sọ nǹkan kan lórí program mi lénìí, which is tí mi tí mo wá sí program for a long time. This is the first time I'm going to say it. Ẹni tí ó bá fẹ́ ra nǹkan ní Nàìjíríà, tó ń wẹ́ni tó máa help wọn, tó bá fẹ́ bá wọn ra nǹkan, I charge, we charge on it ṣá, but a máa bá yín get anything tẹ́ bá fẹ́ get fún àwọn olólùfẹ́ yín tẹ́ ní Nàìjíríà, a bá yín deliver fẹ́ nìyẹn. Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa bá yín get it anytime, any day. And then a tún ní another one tó jẹ́ pé ẹni tó bá dé tí ò rẹ́ni sóúnjẹ, àbí wọ́n fẹ́ sóúnjẹ, àbí wọ́n need èèyàn tó máa ṣe package of different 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 food fún wọn. Tẹ́ bá need ẹ̀, ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution, á wà kánpé fún yín anytime, any day fún yín, á wà fún yín ni. Ẹ ṣáà pè wá, àwa ready fún yín. A bá yín deliver any portion tẹ́ bá fẹ́, quantity tẹ́ bá ti fẹ́, máa bá yín ṣe. So ẹ jọ̀ọ́, ẹ má jìnnà sí wa. Ẹ try láti pè wá lórí aago 07063559591, 07063559591. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lókè òkun àti ní Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, keep on supporting Àgbo Ìbílẹ̀ Solution. Thank you so much. Ẹ kú àlàjá ọdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. A máa ṣe 2023/2024 ní ayọ̀ àti àlàáfíà. Ẹ̀mí wa rí 2024 in Jesus' name. Amen. Ẹ ṣé, mo dúpẹ́. Mo tún wá sórí ètò mi Àgbo Ìbílẹ̀. Ẹ máa rí show mi ní ọ̀dọ̀ SMC Arẹwà ní side YouTube. Tẹ́ bá lọ sórí YouTube, ẹ máa rí SMC Arẹwà lórí YouTube. Ibẹ̀ lẹ máa ti rí Àgbo Ìbílẹ̀ Solution. A tún wá polówó àgbo wa, àgbo arthritis, àgbo diabetes, high blood pressure, àgbo fertility, àgbo period, tí period yẹn bá ṣe ségesège, tí ò bá settle, tẹ́ni yẹn bá dẹ̀ fẹ́ wá tó fẹ́ conceive, a ní àgbo fún un. So anytime ẹ pè wá. A ní àgbo ìdákọ̀lẹ̀, a ní àgbo àfàtọ̀, a ní àgbo jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, àtàlẹ̀ 3 in 1, gbogbo ẹ̀ la ní lọ́wọ́. So a ní ọṣẹ. Ṣe ti rí ọṣẹ lèmi ń lò? Ṣe ti rójú mi báyìí? Ṣe rí pé àgbo ìbílẹ̀ ń fresh fún yín every day? This is just a lipstick I have here. Àní a ní ọṣẹ tó máa mú ara yín mọ́ àlátò gidi, tẹ́ máa wà okay. Natural kan, natural la máa ń lò. So tẹ́ bá ti ready, ẹ lọ bèrè gbogbo àwọn tó rọṣẹ́ mi, wọ́n padà wá láti order another one ni. So tẹ́ bá ti ready, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. I'm here for you people. Thank you so much. So mo wá lórí àgbo mi lẹ́yìn. Ṣe rí eléyìí? Àgbo tẹ́rí yìí, àgbo àwọ́ká ni. Arànmọ́léegun, tí ẹsẹ̀ bá ń ròyàn, tí gbogbo ara ń ròyàn, tí orúnkún ẹsẹ̀ ò jẹ́ ká lè rìn dáadáa, àgbo àwọ́ká leléyìí. Àwọ́ká yẹn, ìgbà míì ẹsẹ̀ kan ló máa dúró sí, ìgbà míì ẹsẹ̀ kejì, èèyàn máa limp. Èmi gan ń ṣe mí, tó bá jẹ́ pé alágbo ní mi ni, màá ti máa ké káàkiri pé mo lọ sọ́dọ̀ doctor, but lágbára Ọlọ́run, tọ́lọ́run ṣe mí, gbogbo ẹ̀ ti lọ. Àwọ́ká sísè wà, àwọ́ká rírẹ wà. Tí bá need ẹ̀, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A ní 3 in 1, 3 in 1 jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ̀. This is 3 in 1. Ṣé three jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ̀. Ṣe rí item yìí sí item mi lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer, but a kì í ṣe sílẹ̀. Tá bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣe understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà. Tẹ́ bá need àgbo infection ọkùnrin lélẹ̀, eléyìí lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa, a máa bá yín ṣe, a máa bá yín send ẹ̀, ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, Anytime, ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣe ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, á ṣe fún yín. Ṣe rí àgbo eléyìí? Àgbo kan rèé náà lélẹ̀. Tẹ́ bá need ẹ̀, ẹ pè wá. Àgbo jẹ̀dí náà ni. Ṣe rí àgbo tí mo mú dání tó ṣe kéré, small but mighty ni. Ṣe ti rí lè bó ṣe kéré? Akéré korò ni wọ́n máa ń pè fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ. Ṣe ti rí jẹ̀dí ọ̀pẹ́yìn àtàlẹ̀? Ṣe rí item ní sí item mi lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer, but a kì í ṣe sílẹ̀. Tá bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣe understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà. Tẹ́ bá need àgbo infection ọkùnrin lélẹ̀, eléyìí ń lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa, a máa bá yín ṣe, a máa bá yín send ẹ̀, ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, anytime, ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣe ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, á ṣe fún yín. Ṣe rí àgbo eléyìí? Àgbo kan rèé náà lélẹ̀. Tẹ́ bá need ẹ̀, ẹ pè wá. Àgbo jẹ̀dí náà ni. Ṣe rí àgbo tí mo mú dání tó ṣe kéré, small but mighty ni. Ṣe ti rí lè bó ṣe kéré? Akéré korò ni wọ́n máa ń pè fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ bí iṣẹ́, tó máa máa ké pain upon pain. Ṣe rí nǹkan kékeré tẹ rí yìí? It help a lot, a lot of people ló ti help. So ẹ kàn sí wa kẹ́ ẹ ra àgbo yìí, ó máa useful fún gbogbo wa, torí ó useful fún èmi náà. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ṣe rí, a wá ní àgbo ọfà, a wá ní àgbo ọfà. Àgbo ọfà yẹn, tí nǹkan bá rìn ní ara èèyàn, àgbo ọfà òun rèé. Tí nǹkan bá rìn ní ara èèyàn, ẹ jọ̀ọ́, ẹ ra àgbo yìí. Ọṣẹ ẹ̀ lélẹ̀. Ṣé ti rí ọṣẹ? Àgbo ọfà ní ayé ò ní ta wá lọ́fà tọmọtọmọ. So ọṣẹ lélẹ̀, àgbo ẹ̀ lélẹ̀. Ẹ máa fi ọtí sínú ilé, ẹ máa fi ọtí sínú ilé. Tẹ bá ti ready, ẹ kàn sí wa, á wà pẹ̀lú yín. Ṣe rí, a ní àgbo fertility treatment fún àwọn tó ń wojú Ọlọ́run. Ṣe rí fertility lélẹ̀? Ṣe ti rí set of fertility? There are three set kan lélẹ̀, ó kẹyọ̀ kan. So tẹ bá ti ready, ẹ pè wá. Fertility fún àwọn tó ń ṣe nǹkan oṣù, kì í ṣe àwọn tí ò ṣe nǹkan oṣù. Tẹ bá fẹ́ àgbo nǹkan oṣù, tí ẹni tó bá fẹ́ rí period ẹ̀, tí period ò bá wá mọ́, tẹ sì fẹ́ bímọ sí, tí period yẹn kàn six, ẹ kàn ságbo ìbílẹ̀, a máa help, a máa bá yín send àgbo. Ẹ máa ṣe onísísè, ẹ máa ṣe onírè rẹ̀, tó jẹ́ pé period yẹn máa wọ́ dẹ̀ máa flow dáadáa. Ẹ understand? A ní gbogbo ẹ̀ lọ́dọ̀ wa. Ẹ pè wá sórí Àgbo Ìbílẹ̀ Solution lọ under SMC Arẹwà. Kíní àwọ́ká lélẹ̀, ẹsẹ̀ la máa fi ń wọ́ gbogbo inú ẹsẹ̀ tó ń dùn wá. Tẹ bá dẹ̀ fi wọ́, tẹ fi massage ẹ̀, gbogbo ẹ̀ máa release yín. So òun lélẹ̀. A ní òrí fún irun. Òrí rèé fún irun, shea butter thirty thirty thirty, mix everything tá fẹ́ mix mọ́. Irun anti breaking ni o, irun yẹn ń jẹ́ níwájú ni o. Wàláì kí n sọ̀rọ̀ ẹnu ẹnu ẹ lò, gbogbo ẹ̀ máa jáde síta ni. Àwọn tó ti rà, wọ́n sì ń béèrè sí i. Ọṣẹ, ṣe ti rójú mi? Skin yẹn ń glow ni o. A ní ọṣẹ wá, rọṣẹ wá o. Natural soap ni o. Ṣe ti rí? This is 1 litre natural soap òun ni. Kẹ wá rà. Ṣe ti rí? Anytime, any day you call us, we are here. Thank you so much. We love you so much. I love all my fans. We love you so much. A ní sweetener, beat sweetener, honey sweetener, candy sweet. A ní powder, any sweetener tẹ́ bá fẹ́. Tó bá jẹ́ pé talábẹ́ ni, a ní. Tó bá jẹ́ pé tightening ni, a ní àdódùn oríṣiríṣi.
Tí daddy wa ò ní fi lọ wò ta. Ẹ̀yin náà, gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́hùn, ẹ máa lo bead. Tẹ́ bá lo bead sí ìdí, tẹ́ bá shake ẹ̀, nǹkan daddy wa náà á lè dìde, á lè sí yín. Inú wọn náà dùn, á dùn sí yín. Wọ́n á wà happy, ẹ̀yin náà á wà happy. Kò dáa. Ẹ kàn máa gbára dúró, ẹ̀yin náà ṣara gbérégbé, ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ kán máa ṣiṣẹ́. Àwọn kan náà ní iṣẹ́, ẹ jẹ́ ká jọ ṣe o, kó lè ṣeé ṣe fún wa. So tẹ́ bá fẹ́ ní sweetener, ẹ kàn sí wa. A bá yín ṣe, a bá yín send ẹ̀ sí yín, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀. Thank you so much. I really appreciate you people. Ẹ kàn sí anything tẹ́ bá need, ẹ kàn sí mi, Àgbo Ìbílẹ̀. Bí ṣe wà mí nílò ju o. Anything wey tẹ́ bá fẹ́ send mi, màá lọ fún yín. Ẹ ṣáà pé Àgbo Ìbílẹ̀ Solution l'under SMC Arẹwà lórí YouTube. Ẹ kàn sí wa. Mo wà fún yín. Ẹ pè mí lóru, màá dìde. Bẹ́ẹ̀ pè mí lálẹ́, màá dìde. Bẹ́ẹ̀ pè mí láàárọ̀, màá dìde. I'm here for you guys. Thank you so much. I really appreciate you people. Thank you, thank you, thank you, thank you so much. Mo dúpẹ́, mo ẹ wo kúnlẹ̀ mi rè. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. I really appreciate you that you people trust me a lot and sending me message and buy market from me. Thank you so much. God bless you. I love you. I love you. I love you. Merry Christmas in advance. Thank you so much. God bless you all.
Wait, guys, just quickly. This is not what I want to talk, but just quickly. Ẹ jọ̀ọ́, please, what exactly are they dating inside this guy? Like, kí ni wọ́n ń rí fẹ́ lára kí ló lóun ń jẹ́ yìí o, Portable? Like, what exactly do all those women, all those ladies, including the wife, ìyẹn Ọmọbẹ́wàjì, that one on her birthday decided to praise, write a caption appreciating herself on her journey of life and how she has been all those years, and then called herself the queen of herself, which, yeah, I can call myself the queen of myself, but then the husband, Portable, came out and started dragging her that why would she say she's the queen of herself? He's the one that made her king, queen. She's not the first wife. Because she's too like, who cares about all those things? It is just a birthday capture, for crying out loud. Like, why does he always like to come online to drag his women? Like, why? Why do you need to come online, even if you feel offended with what your wife wrote on her capture? Ẹ jọ ń sùn, ẹ jọ ń jí lórí bẹ́ẹ̀dì kan náà ní ilé ni. Ṣebí wàá dé sọ fún pa nǹkan tó dẹ̀ kọ́ yẹn, mi ò like ẹ̀, ó kàn lè lọ bẹ̀, òun lè lọ síbẹ̀ kó ṣe kó you know kó recompose ẹ̀, or kó sọ fún pé, "À, mo kàn kọ́ síbẹ̀ náà ni o, kò mean o." Finish. Why do you need to come online to come and address it online? Like, I don't get it. And this is not the first, nor the second, nor the third, nor the fifth. Like, what are they dating inside this guy? All his baby mama, the housewife, the girlfriend, the side chick is always coming online to drag them whenever they have probably any misunderstanding or anything whatsoever. Like, nǹkan tí wọ́n fẹ́ lára mi ò tí mọ̀. Like, guys, jokes apart, what exactly are they dating inside Portable? Is it that he's spending money like that? Like, ṣó máa náwó bí ẹlẹ́dàá ni? Like, does he spend money lavishly on them or what? Or àbí he has a very big gbola? Ṣé okú ẹ̀ ṣé àbí is it because he has a big gbola and he sabi use am well? Because I just don't understand what they are enduring or what they are dating from him, abi inside. Now imagine his housewife is not actually his first wife. Like, he has another woman that has given birth to him. Probably, I think that one has two child or a child before this Bewaji. But then this Bewaji was the one when there was nothing, the other lady could not cope and went. Then this Bewaji stood by him, and at the end of the day, he made it and blew. And of course, he has been showing her a lot of respect according to what he said, which is true. He has been showing a lot of respect, but that is how he should. You should show your wife a lot of respect.
Offline or inline, so far you carry your marriage come online, of course you need to show her I mean, you need to give her respect. But then you have other women, other side chicks àbí wife. But this Bewaji still no mind, he still no care. Ọmọ ọlọ́mọ jókòó sílé ẹ̀, ó ṣàmọ̀ pé bó o bá máa fẹ́ gbogbo wọn, tó o bá máa dó gbogbo wọn, tó o dó wọn lóyún, pé wọ́n lóyún, wọ́n bímọ. Ilé tó fi mí sí, ò ṣáà lè gbé wọn wá bí wá sùn, ò ṣáà lè gbé wọn wá bí wá máa gbé pẹ̀lú mi. O máa lọ gbalé fún wọn àbí kó lọ kọ́lé tiwọn fún wọn ní ẹni. Bó bá wọn kó lọ kọ́lé fún wọn, bó bá wọn kó lọ gbalé fún wọn, bó bá wọn kó lọ ralé fún wọn, kò kan òun ọmọ Bewaji. Me, I really love that Bewaji o. Irú ìwà mi lọmọ yẹn fẹ́ mú, kò kàn mí. Tó bá wù ẹ́, mo ṣàmọ̀ pé inú ilé tẹ́lẹ̀ tẹ́mi wá o, Jupiter kan ò lè yẹ̀ mí nídìí ẹ̀, Jupiter kan ò lè lé mi nídìí ẹrù mi. Gbogbo àwọn tó bá fẹ́ máa fẹ́ ń ta, máa fẹ́ wọn lọ, kò kàn mí. Máa fẹ́ wọn, má kó àrùn wálé ní nǹkan tí mo mọ̀. Bó o bá dẹ̀dẹ̀ lẹ́yìn kí n gbé Hypo àti Omo àti bleach, kí n fi fọ okó mi, kí n fi fọ okó yẹn ni, kí n fi fọ okó mi, kí n tó ṣe kí ni, kí n tó lò ó. Tóra gbogbo àwọn àrùn tó ti kó ẹ̀ máa ti fọ gbogbo ẹ̀. Máa báyìí máa ṣátà oríṣiríṣi oògùn every month ní kó máa, because if you are married or dating, I mean, a cheater of a, she knows that Portable is a cheater. She knows that Portable is a womanizer from day one that she started dating and giving birth and married him. She knows. Oh, nǹkan tí yàn ti mọ̀ ni. And I like the fact that she's not crying on it when it eventually started happening, when it started having different women having babies for him and dating different women and even showing it publicly, acknowledging the relationship with other women publicly. This Bewaji still no care. In fact, she no suppose even care. Like, she no suppose even care. She no even get mouth to talk, not to talk of caring, because she was a side chick to him as well when he was with the other, I mean, the first lady that gave birth to him. And we don't know that it's not as if he married that one legally. It's not as if he did any nikai abi introduction on that one. No, I didn't. He didn't do. It is on this only Bewaji that he did when that one left. So Bewaji gan ò lẹ́nu láti máa sọ̀rọ̀ wípé àbí láti máa jà pé ó gbóbìnrin, ó ṣe gbá, ó ṣàgbọ̀n. But then at the end of Bobrisky, I mean, Moni Bobrisky, you disrespect Bewaji, your housewife, and you say you made her the queen, you made her this. No, you don't respect her when you have girlfriend, side chicks. Ipò fóbìnrin lóyún òun kóbìnrin, àwọn tó ń dó àtàwọn tẹ́ jọ ń dó ọmọ comment ó, like, publicly is a disrespect to your housewife. Oh, she knows and she's okay with you having different girlfriends. She's okay with you pé kò máa dún wọn lóyún dà kó máa bímọ, kó lọ máa gbalé fún wọn. She knows all that and she's okay with it. But you and them bringing it on social media, acknowledging it publicly, lọ ní ẹ̀ ní ọkàn ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, ó mọ máa dùn, ṣùgbọ́n kò lè sọ̀rọ̀ ni, kò lè ṣe kí ni, kò lè sọ̀rọ̀ ni. And her happiness, her rest of mind is like supersede that particular pain. That pain is there, yes, that pain is there, considering the fact that she has been with him when he had nothing. The other woman ran away, could not cope with him, did not stay with him when there was nothing. Bewaji stayed with him for that singular reason. For that singular reason, kò yẹ kó máa gbé àwọn side chick, kó máa publicly acknowledging side chick and giving women pregnancy and showcasing it, bringing it on public, publicly is a little disrespect, not even little bit disrespect to Bewaji. But then kò lè sọ̀rọ̀ because ó ti mọ̀ from day one pé eléyìí tí ìfẹ́ tí ń bímọ fún, tí ìfẹ́ yìí o, onígbáná olóbùṣàn èèyàn kan ní òsínwó ènìyàn kan ní o. Ó ti mọ̀ tẹ́lẹ̀. Ìwọ tó bá dẹ̀ ti mọ̀ mọ̀ wà fóníwà ni, kò síjà. Tó bá ti mọ̀ wà fóníyà, kò ní sí ìjà. Àwọn obìnrin tó jẹ́ wípé ẹ máa mọ̀ wípé ọkọ yín, kẹ́ ẹ tó fẹ́ra yín sílé, kẹ́ ẹ tó máa, ẹ ti mọ̀ wípé ó ń kóbìnrin, she is a cheater. Ẹ wá má rí ẹ̀tàn, ẹ wá máa pariwo, ẹ wá máa jà bí ẹni tó ti fún bẹ́ni tí orí ẹ̀ bí bẹ́ni Ẹ wá fẹ́ ya wèrè, ẹ fẹ́ wọ ìgboro lọ, ẹ fẹ́ wọnú ọjà lọ lẹ kẹ́ ẹ ya wèrè, full blown wèrè. Tẹ́ bá rí i pé ó bẹ̀rẹ̀ sí ní kóbìnrin lẹ́ni tẹ́ ẹ mọ̀ from day one nígbà tẹ́ ẹ ti ń fẹ́ra yín, lẹ́ni tẹ́ ẹ mọ̀ from day one kẹ́ ẹ tó máa marry, kẹ́ ẹ tó máa bímọ fúnra yín, kó ń kóbìnrin. So ṣó wá yẹ kó wá jẹ́ tuntun gbà tẹ́ ẹ marry, tẹ́ ẹ délé tán, ipò tún kóbìnrin? Kò yẹ kó jẹ́ tuntun náà, kò yẹ kó jẹ́. Look at Emmanuela, ó ti rù tán sórí ìdúró. Emmanuela ti rù tán, kò lè lọ party torí ó ti rù tán sórí ìdúró. Ìrònú ti fẹ́ pa, hypertension, high blood pressure. She's dealing with high blood pressure. Abeg, say abule go eat Emmanuela wey no get anything for this matter. Abeg, make I no talk. But then, ṣé Emmanuela gan ní right àbí ṣó lẹ́nu láti máa jealous pé Wàsíù Àyìndé ń kóbìnrin, àbí pé ó gbé ọ̀rẹ́ òun lọ dó nínú matrimonial bed òun? Ní ìwọ tó jẹ́ pígbà tí Wàsíù wà tó yẹ pé Fathia níyàwó ẹ̀, ó ń gbé ìwọ àti side chick lọ sí orí matrimonial bed òun àti Fathia. So ó ń dùn ẹ̀, nǹkan tó ń dùn ẹ̀, nǹkan tó ń dùn Emmanuela jù pé orí matrimonial bed òun àti ọkọ òun Wàsíù ni Wàsíù ni Alhaji ló ń gbé oríṣiríṣi obìnrin lọ máa bá sùn lórí matrimonial bed. Ó ti gba wípà tó bá wọn náà sùn lórí matrimonial bed ìyàwó ẹ̀ ti bí Fathia kó tó lọ ni. I mean, ó máa ń láwọn ìjà kan tóbìnrin èmi máa ń jà tí màá kàn máa wọ̀ pé ṣé orí àwọn ilé pé ni, because I don't understand. Nǹkan tó o bá ti mọ̀ tẹ́lẹ̀, bọ̀wọ́ máa ṣe bẹ́ẹ̀ ni wípé o mọ̀ bẹ́ẹ̀ ni pé ó jẹ́ strange thing. You know this from day one, and then why are you fighting? Why do you want to give? I mean, you should have peace of mind, because na something wey be say you don't even know. Kò ń ṣe pé ó ṣẹlẹ̀ lójijì, kò ń ṣe pé ó ṣẹlẹ̀ tí Wàsíù ò bá kóbìnrin pé ó fẹ́ Emmanuela, ó yẹ kó o check ọpọlọ àbí kó o check wọn bóyá wọ́n sick ni, wípé pé wọn ò ní kóbìnrin àbí wọn ò ní dóbò èmi àfiwọ́ nìkan gbà tó fẹ́ tán. Tí tó bá ṣe bẹ́ẹ̀, normally Emmanuela, ó yẹ kó o gbàlájì lọ sí hospital kan lọ check wọn wò, àyè pé bí àwọn nǹkan kan ṣe wọn, bí àwọn sick àbí nǹkan kan ti wrong pẹ̀lú ẹ̀ tí kò bá kóbìnrin, because from day one ló ń kóbìnrin. Ṣó wáyé kó máa jàjà opó ń kóbìnrin kiri ẹ́? Ṣó yẹ kó máa jàjà? Wàsíù gan sọ pé gbogbo ìyàwó tóun ti fẹ́ àbí girlfriend àbí side, no, he has only been married I think twice or thrice in his life. He has never been married, I mean legally married. He was legally married with Alifatia, and that was the most quiet woman. Kò ń jà lórí pé aláàjì wọ́n gbóbìnrin, wọ́n gbẹ̀yìn sí lẹ́nu lórí stage eléyìí, igbá àwo igbá ọmọlọ́mọ òkè ẹ̀, ó fèsì àwọn ọmọ tó bí, ó dẹ̀ ń tajà ẹ̀ lọ kàlás kàlás. Àfìgbà tí Manuela tó dé o, ibi tó ti lọ rí ṣe, ó wá wọnú ẹ̀ tán nísìnyí, ó wá di egungun sórí ìdúró, ìrònú tó fẹ́ pa ọ̀tá ẹ̀. It is well o. Nǹkan tó ń rí fẹ́ lára Portable yẹn, ẹjọ́ ẹjọ́ ẹ já mi sí, àbó ní nǹkan, àbí ó ní nǹkan tá à miss ni? Are we missing something? Because I want to understand what exactly they see in him that they dating him with all the shenanigans that he does that we all see, bringing them, having any marital wahala with your girlfriend, with the side chick, he will bring it on social media to be addressing it, to be abusing and all that. And yet they still continue. Look at the one he did for this baba, the ex Olori Aláàfin, ìyẹn Damilola. You know she ran away from the palace before Kabiyesi died, ìyẹn the late Aláàfin, and she has one child for Kabiyesi, and ọmọ kan tó dẹ̀ bí láyé lọ́run nìyẹn. Look at Portable, and then she's dating Portable when she left the palace. She's now dating Portable. Everybody knows that because ó showcase ẹ̀, ó ti gbé sórí, Portable náà ti gbé sórí. Gbogbo wa la mọ̀ pé ó ń fẹ́ Portable. Portable ti gba ilé fún, Portable ti gba ilé fún nítòótọ́. Look at Portable dragging her, insult, like stylish, not even stylishly, insulting her point blank, saying, You say I dey born pikin up every year, why you no gree born pikin for me?" Ó dàbí ẹni pé Dámilọ́lá ń bu wípé every year ló máa ń bímọ. Ó wá ní pé every year tí mò ń bímọ, kí ló tí ìwọ náà bí tiẹ̀ fún mi? Why? Na my house you dey, still your face still dey outside. Ilé tí mo gbà fún ẹ ní o wà, ilé mi ló wà. Bẹ́ẹ̀ ipò wà nílé mi, ojú ẹ̀ sì wà ní ìta. Á jẹ́ wípé bóyá Dámì náà ṣe fẹ́ máa dóko níta, àbí Portable rò bẹ́ẹ̀ nítorí wípé Ọmọ Dámilọ́lá ẹ̀ kò gree láti ní oyún fún un, láti bí ọmọ fún un, ó dẹ̀ wà nílé ẹ̀. Bóyá nítorí ẹ̀ ló ṣe rò pé mo gbé ẹ sílé tán, but ojú ẹ̀ sì wà ń ta. Na my house you dey, but your house still dey outside. I take care of you when nobody was there for you. I show you love. You disappoint me. Na wow. Wetin be the disappointment? Kí ló ń fà? Kí ló ń rú? I don't know. I don't know. Àwọn kan sọ pé Portable ló kó dáadáa, ó dẹ̀ mọ kó lò. Bóyá yẹn ni gbogbo wọn ṣe fẹ́ kú síbẹ̀, torí kò tiẹ̀ yé mi kò tó ń fẹ́ lára ẹ̀. Kò yé mi. Bọ́n kówó lé lórí mi wà láì. Bọ́n kówó lé lórí lọ́fẹ̀ẹ́ pẹ̀lú òun àtowó ẹ̀. Inú làágùn máa lọ dà sí. Kí ni rádaràda òṣì?